Èèmọ̀ rèé o, wọ́n tún ti dé padà, the return of Senior Rambo. Àwọn ọmọ yẹn Onítìrí, àwọn ọmọ olè, wọ́n tún ti dé padà. Senior Rambo, ọmọ olè, ọmọ jàgùdà fáwọn àna ìgbéwìrì, tún ti padà dé. Tí ẹ máa padà ta ni o. Ọlọ́run, ilé agbára tó ń ta sí yẹn, mo sọ fún ẹ o, mo nílé agbára fake ló mo mọ̀ original, ṣùgbọ́n ò fẹ́ gbọ́ tó lórí ibú ló fẹ́ yà ẹ́. Àbá fọ́ǹbù èmi kú forí jọ ọmọ ọ̀dọ̀ àgbà, wọ́n á sọ ẹ nígbà tí ìyá ọmọ ọ̀dọ̀ àgbà ó ní kú foríjì, kú foríjì kọ kúra sọ́sẹ̀jì ni. Ó ti dé. Ọmọ olè tó mú ní Kútọ́nù, fọ́tò ẹ̀lẹ́wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn, ẹ̀hún lẹ́wò yẹn tó ń nà ní Kútọ́nù, gbogbo ilẹ̀ ti rí kú foríjì. Ṣe mọ̀ pé ó bọ́ta ló fún àwọn ilé agbára ní 7 days. Ẹ ní kíje, ẹ ní kíje. Mo bọ́ta fún ẹ, mo lóò mọ àwọn tó ń jẹ́ ilé agbára ò fake ilé agbára ló mọ̀, ṣùgbọ́n ò fẹ́ gbọ́ torí ẹ̀ fẹ́ burú. Orí tó máa jẹ̀kó, orí tó máa là ní kò tó máa àwọn ọmọ ó ti gbóhùn ẹ̀ wò, àwọn á máa kó orí tó máa tẹ̀ ní ìkó lórí wàláì. Tó bá wọnú mọ́ọ̀lù ẹ̀, Ọlọ́run, ó máa bọ́ọ̀lẹ̀, ó máa fẹsẹ̀ rìn. Àwọn ayé wọn á sún, wọn á san ní ìkó lórí, wọn bá mọ ẹ, wọn ọ̀nà rere o. Sórí àní gbogbo èèyàn kan ló ṣe é ṣépè fún nínú Yorùbá Nation tá à ń sọ ìyá ọkọ àti pé wọn ò ṣe sọ̀rọ̀ sí àwọn ilé agbára. Ó mọ tó ń jẹ́ ilé agbára, ọkọ̀ ń sọ̀rọ̀ ni. Ṣé mo sọ pé olóògùn wọ́n nà tí ẹ tẹ̀, ó yẹ kó dóògùn wò lọ foríjì.
Mo kí ẹ̀yin bàbá mi ní.
Àgán kí ẹ sọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ̀kọ́ ọgbọ́n, ẹ̀kọ́ ètò, ẹ̀kọ́ ìmọ̀ adára fún yẹn ìdààmú àbí.
Kúforíjì ti jáde, ó ti sọ̀rọ̀ padà. Ọmọ olè tún sọ̀rọ̀.
Ìjọ abíjọ ayọ̀ àbáyọ̀ fún gbogbo wa láṣẹ Elédùmarè. Ìyá mi, mo dúpẹ́, mo mọ̀ lóore o.
Ó mọ ọkọ, jẹ́ kí advice ní sùúrù, jẹ́ kí advice ẹ̀ kó tó continue.
Àwọn àgbà yahoo tí wọ́n da ìrìn àjò Yorùbá Nation láàmú, àwọn àgbà yahoo, àwọn tó ní a máa gba òmìnira Yorùbá Nation ní ọdún tó kọjá, láìmọ̀ pé ẹ̀yìn olóṣèlú ni wọ́n tò sí. Àwọn ilé ọ̀lẹ tí wọ́n sọ̀rọ̀ di ilé agbára, tó jẹ́ wípé ètekéte àbòsí ni wọ́n gbé dání, tí ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì rò bóyá ojú ọ̀nà ni wọ́n wà.
Ó yá, Dákẹ́ ẹnu ẹ, dákẹ́ ẹnu ẹ, dákẹ́ ẹnu ẹ, jẹ́ káyé gbọ́hùn ẹ.
Kí ló kọ́?
Òun náà nà yìí.
Kó foríjì kí ni? Kó foríjì.
Ọmọ bàbá ẹjọ́ fún àìlókì ọkọ lè tó sọ àbí. Oríkì ọ̀ya, oríkì.
Oríkì tó fi máa ń kiri ayé kí oríkì kí n gbọ́.
Wọ́n na wèrè tí ẹ ta.
Ọmọ ọdún àgbà akásẹ̀ lérí má rẹ̀ rù, ọkùnrin ògbè táyányán tó mú létò só, tó fẹ̀yìn kù lè tàjẹ́, tó fojú lé ìyàmẹ́lẹ́yẹ tó fi ṣe bùgbé.
Wàhálà ilé ti kíráàmù ẹ̀ sórí òwéré. Wàhálà wèrè ni bàbá yìí o. Ó mọ nǹkan, oní talent ajé, oní talent tó yẹ kó ṣe ni pé kó máa lọ kéwì. Ó yẹ kó fóònù kọ́ lọ lóòtù kó máa bá wọn ṣiṣẹ́, àbí àwọn tó máa ń kéwì lórí tẹlifíṣàn yìí, ó yẹ kó fóònù kó máa bá wọn sọ̀rọ̀ ni. Ó mẹ́wìí kéènà wá tó wá lọ ń waste time àlọ́dọ̀ Onítìrì. Sọ̀rọ̀, yẹ káyé gbọ́ ẹ o.
Kí ló kọ́?
Bójú wo jẹ yẹn.
Òkú ló ṣe ẹ bẹ̀rẹ̀ sọ̀hún.
Kó foríjì kí ni?
Foríjì Olúdayọ̀.
Kó foríjì.
Ọmọ bàbá ẹjọ́ fún àìlókì ọkọ lè tó sọ àbí.
Oríkì tó Oríkì tó fi máa ń kiri ayé kí oríkì yẹn kí n gbọ́.
Oríkì ọ̀ya, oríkì.
Ẹ wọ́n du tó bí wọ́n ní kú foríjì ọmọ ọ̀dọ̀ àgbà akásẹ̀ lérí má rẹ̀ rù, ọkùnrin ògbè táyányán tó mú létò só, tó fẹ̀yìn kù lè tàjẹ́, tó fojú lé ìyàmẹ́lẹ́yẹ tó fi ṣe bùgbé.
Ẹ O ṣe. four one 419.
Odùfà tó bí kú foríjì ni.
Ok, ṣòtìdélẹ̀, iṣẹ́ kí ló máa ń ṣe?
Oníṣègùn ni mò ń ṣe.
Oníṣègùn ni ó dá ẹ lójú?
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Ó ṣàwọ àbó ṣàwọ?
Mo ṣàwo, bàbá.
Ta ló wo rẹ? Ta ló wo rẹ?
Kílẹ̀ bàbá.
Ta ló wo rẹ?
Olúwo Ìgè ni.
Olúwo Ìgèlè.
Olúwo Ìgè ní Fádùsì, ní Fádùsì.
Fádùnsì.
Lálágbàdo.
Ìwà tó wù ńlẹ̀ yìí sódà àbí ọ̀dà?
Bàbá, kò dáa rárá.
Kódà.
Kò dára.
Ṣe kí lẹ gbọ́ tó sọ ń sìn? Ẹnu ẹ̀ ti gbọ́rọ̀ o. Ó ní ìwà tó ń wò ó dáa. Ṣé ẹ gbọ́? Ó lọ lu ọkọ àtìyàwó ní jìbìtì. Ó lọ lu ọkọ àtìyàwó ní jìbìtì. Ó parọ́ fún ọkọ, ó tún lọ parọ́ mi fún ìyàwó. Ó fẹ́ máa gba owó lọ́wọ́ ìyàwó. Ó fẹ́ lè kúrò nílé ọkọ ẹ̀. Ẹ yẹ kó fẹ́ náà rẹ̀ sọ̀rọ̀.
Ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run á gbé yín dìde o. Á gbé yín dìde. Ẹnikẹ́ni tá a bí láti inú ènìyàn tàbí tá a fi ọ̀bẹ gbẹ̀bí rẹ̀ tí kò fẹ́ jẹ́ dìde, onítọ̀hún máa fi kú ṣèfàjẹ́ ni. Onítọ̀hún máa fi kú ṣèfàjẹ́ nítorí Kíní tí ẹ ní ẹ ò rí nínú ilé yìí, kàyéfì ni, kàyéfì ni. Mo sọ fún yín wípé ikú ń bọ́ ọmọ rìn, ọmọ ò fura. Ẹ̀yin ni ọmọ, ṣùgbọ́n ikú ń bá yín rìn, ṣùgbọ́n ẹ̀yin ò fura. Kíní yẹn, inú ilé ni wọ́n pamọ́ sí. Yálà wọ́n ti lọ sọ́run ni. Kò jẹ́ bó ṣe jẹ́. Elédùmarè á gbé yín dìde. Elédùmarè á gbé yín dìde.
Àwọn ni mo mọ̀. Mi ì mọ̀ pé bàbá náà
Nísùúrù, nísùúrù. Ọmọ ìyá Onítìrí eléyìí náà o, ọmọ ìyá Onítìrí ni eléyìí náà o. Ó wà nínú platform, ó wá sí pé babaláwo lòún fáwọn èèyàn. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ẹ o. Ẹ̀ńtẹ́ tó bá sọ pé Ọlọ́run á gbé yín dìde, Elédùmarè á gbé yín dìde, ìyàwó nìyẹn tó mú nọ́mbẹ̀ nínú platform. Ẹ máa wá gbọ́ tó máa fẹnu ara ẹ̀ sọ́nsì pé òun ò mọ̀ pọ́kọ náà wà nínú platform yẹn. Ìyàwó lẹ́sẹ̀ ń dùn. Ẹ gbọ́, Foríjì, sọ̀rọ̀ sókè. Ó ní o ẹgbẹ́ Yorùbá wuyì ń parọ́ fún yín. Ó ní ṣé tí ó ní ó yá sọ̀rọ̀.
Àwọn ni mo mọ̀. Mi ì mọ̀ pé bàbá náà wà lórí platform yẹn. Ìyàwó wọn ló pè mí, ló ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan fún mi.
Irú àwọn ọ̀rọ̀ wo?
Wípé ẹsẹ̀ ń dùn àwọn o. Mo ní tó màmí, mo lè mọ, mo mọ ta máa ń lò fún ẹsẹ̀ dídùn o. Tẹ́sẹ̀ bá ń dùn yàn, mo dẹ̀ ní máa wá.
Ẹsẹ̀ ń dùn yàn, ẹsẹ̀ gbọ́ lẹ́nu ẹ o. Ó ní ìyàwó sọ pé ẹsẹ̀ ń dùn òun ló mọ tó máa wá sí ẹsẹ̀ yẹn. Gbọ́, èmi àti ẹni Foríjì sọ̀rọ̀.
Tó ìyá mi, á dára fún wa ní ìdààmú. Mi ṣe máa rìn náà nìyẹn, máa pè yín, máa pè yín. Ṣùgbọ́n nínú àwọn kìíní yẹn, àwọn nǹkan tó wọ́n tí mò ń sọ bẹ́ẹ̀ ni omi wájì yẹn. Àwọn pé omi wájì yẹn, akọ rẹ̀ àti abo rẹ̀, àti omi tí wọ́n fi wé ọmọ òkókó, àti aṣọ wájì, àti eegun ìnàkí ilé. Sẹ́yìn ìwọ̀nba àwọn kìíní tí mo sọ yìí, àwọn nǹkan tó fẹ́ wọ́n jù níbẹ̀ nìyẹn. Àwọn nǹkan tó wọ́n jù níbẹ̀ nìyẹn. Nǹkan tó wọ́n jù níbẹ̀ nìyẹn. Kò jẹ́ bí ó ṣe jẹ́. Bẹ́yìn bá wá sọ pàtó wípé iye báyìí ńkọ́, àwa mọ̀ èyí tí a máa yọ kúrò nínú gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Ẹ ò ṣe rí àwọn èmi lọ́mọ láńgídí, àwọn yẹn ò fi bẹ́ẹ̀
Àwọn lágídí ó tún kọ́ mú.
Àwọn àkékèé, àwọn yẹn ò fi bẹ́ẹ̀ wọ́n.
Àkékèé.
Kò jẹ́ bí ó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe jẹ́.
Kúrè o ẹ̀yin.
Ẹsẹ̀ ń dùnyàn, omi wá jìn, omi òkú, ẹsẹ̀ ń dùnyàn. Nàìjíríà, Nàìjíríà, ẹsẹ̀ ń dùnyàn ló nídìí omi òkú sí àti aṣọ ara òkú. Òmò tí wọ́n bá fẹ́ kọ́ mi, àwọn fẹ́ para àwọn fẹ́ lọ bínú commit suicide, àwọn fẹ́ para àwọn. Mo ṣe máa ń sọ fún yín, tẹ́ bá para yín, tọwọ́ irú àwọn Kúforíjì tí ọwọ́ wọn bá tẹ òkú yín ti yín ta. Suicide is not the solution. Mo ni mo máa ń sọ yẹn lórí platform mi. Ẹsẹ̀ ń dùn, ẹsẹ̀ ń dùn yàn lásán. Ẹsẹ̀ ń dùn yàn tó bá ti pẹ̀lú tí ò dáa, ṣé kò lè sọ hospital tó máa lọ ni wọ́n máa lọ ṣiṣẹ́ ẹsẹ̀ yẹn fún wọn náà? Omi wájìn, omi aró, omi òkú, aṣọ wájìn, Aṣọ òkú.
Bàbá náà wà lórí platform yẹn. Ìyàwó wọn ló pè mí.
Then omi tí wọ́n fi wé ọmọ tuntun.
Irú àwọn ọ̀rọ̀ wo?
Wípé ẹsẹ̀ ń dùn àwọn o.
Ọmọ tuntun.
Mo ní tó.
Ọmọ
Màámi, mo lè mọ, mo mọ ta máa ń lò fún ẹsẹ̀ dídùn o.
iye Onítìrí.
Tẹ́sẹ̀ bá ń
Wàhálà, wèrè náà ló kó wèrè jọ. Ṣé rántí pé Foríjì yàrá ọmọ Onítìrí tó máa ń bú Sunday Igboho ni? Ara àwọn tí Lady B ń lò nìyẹn. Ara àwọn tí Lady B ń lò, ara tó máa ń bú Sunday Igboho ni ikú Foríjì. Ọmọlángidi àtẹ̀gbọ́n ọmọlángidi tí ò sùn pọ́n mú ìyẹn wà lọ́dọ̀ elégbòogi àkéèké àtàwọn nǹkan bí nǹkan bí nǹkan bí nǹkan tó pẹ́sẹ̀ ń dùnyàn ẹsẹ̀. Kúforíjì tí ẹ máa ta ni o tún bọ́ta òsì tún lẹ́nu ọ̀rọ̀ nísù. Jẹ́ káwọn èèyàn nísù kó máa bá mi gbọ́ ẹ lọ. Omi iwájì, aṣọ, ẹ má sin òkú yín títòsí o. Táwọn èèyàn ní tìrì bá gbókùú mú. Ó ti padà tún sọ̀rọ̀, ẹ máa kọ́kọ́ sọ̀rọ̀ náà.
Ìyá mi, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Á dára fún yẹn ní dààmú, ẹ̀ ní fàìsàn lórí ayé yín o.
Àmín.
Ìyá mi, mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí. Mo fi gbogbo barúmọlẹ̀, mo fi ṣẹlẹ́rìí. Sẹ́rí, mo fẹ́ràn yín púpọ̀ jù. Ìjúgàn wọ̀, mo fẹ́ràn yín púpọ̀ jù. Mo fi Ọlọ́run Elédùmarè ṣẹlẹ́rìí. Sẹ́rí, ẹ mọ̀ pé púpọ̀ kínní yìí kò ń ṣe ohun tí èèyàn máa ń tètè rí bọ̀rọ̀.
Omi wájú.
Èní ni Monday. Tó ẹ fi ṣọwọ́, ṣọ́rọ̀ mi yé yín. Ẹ ò kí ẹ fi owó náà kí ẹ fi ṣọwọ́.
Owó Olè, olè, ọmọ yẹn onítìrí, olè onítìrí.
Ṣùgbọ́n ohun tí màá wá béèrè ni wípé ṣé inú owó náà ni mo ti máa fọwọ́ ìrìnsẹ̀ wá sọ̀hún? Ẹ́ ohun tí mo fẹ́ béèrè nìyẹn. Tó ẹ lè fi owó náà ṣọwọ́.
Owó yìí ni.
Nítorí omi tó fi wé ọmọ òkókó kí n mọ bá ṣe fẹ́ sọ fún onítọ̀hún àtàwọn omi wájì náà. Ó dáa, á kúkú dára fún wa. Màmá retí tí ìyá mi. Ìyá mi ọ̀wọ́n, ìyá mi arẹwà, ìyá mi tí mo fẹ́ràn gan-an dọ́kàndọ́kàn. Mo kí yín o, ẹ kú ojúmọ́ o, ṣe dáadáa lẹ jí. Báwo lára o, ṣàlàáfíà ni? Á dára fún yín, ẹ̀ ní dààmú. Ẹ̀ ní fàìsàn lórí ayé yín o, agbára Ọlọ́run. Ẹ̀ ní ní ìnira o, ẹ̀ ní mọ bòjì ọmọ o. Báwo wá ni? Mo pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ màá ti gbóhùn yín. Ṣé ò sí? Ẹ jọ̀ọ́ jẹ́ n gbóhùn yín. Ṣẹ gbọ́.
Kúrè o.
Nígbà tó fi ń bá ìyá yẹn sọ̀rọ̀, ìyá àtọkọ tó ní kó má sọ̀rọ̀ fúnra wọn, àwọn méjì padà sọ̀rọ̀ fúnra wọn. Ó ti máa wèrè, ó fẹ́ máa jẹ iṣẹ́ ìyá oníyà bí ó tẹ̀ tí ń jẹ gan, Ọlọ́run ló mọ̀. Màámi arẹwà, owó mi wá jìn, aṣọ wá jìn, omi ọmọ kókó nítorí bàbá ó yẹ kó ọlọ́pàá, ó yẹ kí ẹ bá mi share fídíò yìí ni, kí àwọn authority, kí ọwọ́ wọn bá bọ̀bọ́ yìí. Yes, àwọn tí wọ́n wà lókè, àwọn tí wọ́n jẹ́ gọ́ọ̀mẹ̀ntì, kí ọwọ́ wọn bá bọ̀bọ́ yìí. Omi tó fi wé ọmọ kókó, ọmọ kókó wò làwọn tó máa lu omi ara ẹ̀ torí pé fẹ́ báyọ̀ treat ẹsẹ̀. Ọmọ yẹn onítìrí ni ò pí èyí onítìrí eléyìí o. Àwọn yẹn onítìrí wọn ò ní gbádùn ó ní wọ́n ń nà yìí.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, olórí ọmọ olè rí kó forí jọ ọmọ ọ̀dọ̀ àgbà olórí ibú yóò gbà láyé láyé. Ogun ẹ ó lò mí báyìí o, ọjà Nàìjíríà tó wá jà mí ni. Kó forí jọ ọmọ ọ̀dọ̀ àgbà ọkọrin tó so ó sì sẹ́yìn kúlẹ̀ àwọn àgbàlagbà ọlọ́yọ̀ gbà láyé láyé. Ọfọmọdé rọrí òfò ló ṣe ọfọmọdé rọrí ó ní sórí rẹ ó ní sórí rẹ ó ní sórí láyé.
Mo ní ọ̀rọ̀ tí mo Ẹ dákun, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́.
Wọ́n kọ́lé tó so ó sì sẹ́yìn kúlẹ̀ àwọn àgbàlagbà kò ní dá fún yàrá yàrá. Lórí búre o.
Ṣẹ́rí wèrè tí wọ́n nà yìí, máa ṣe play fún yín o. Tún ti bọ́ta sọ̀rọ̀ sọ̀rọ̀, jẹ́ káyé gbọ́ ẹ ná.
Nation pẹ̀lú ti Kúforíjì ní ìlú Republic of Benin. Ṣé ẹ̀yin Yorùbá Nation lẹ́ran lọ ni? Tàbí mo lọ bá àwọn àgbà yahoo níbẹ̀ ni? Mo rìn ní tèmi lọ ni.
Àwọn ni mo mọ̀.
Bẹ́ẹ̀nẹ̀ ló ti lọ gbá wọn o, ló ti lọ gbọ́kọ àtìyàwó. Bẹ́ẹ̀nẹ̀ ló ti lọ gbá wọn o. Ó tún wá dé, ó tún wá ń defend ara ẹ̀, ó tún wá ń defend ara ẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi gbóhùn defend tó fi defend ara ẹ̀ yẹn, kẹ́ mọ̀ pé lórí burúkú làwọn pípé wọn ò lè change. Àfi tó bá ṣí ẹ̀ fídíò yìí tó wà àwọn tó bá tẹ̀, máa ṣe play bọ́kọ àtìyàwó bóyá ìdárín wọn rú o, máa play ẹ̀ fún yín. Pàtó dẹ́nsìn ẹgbọ́n tó sọ, olórí ibú àṣòṣì máa mọ̀ sọ̀rọ̀.
Lọ ni lórí iṣẹ́ ọwọ́ tèmi àtijẹ́ àtìmọ̀.
Ó lè kí ni iṣẹ́ wẹ̀?
Lóòtítọ́ àti ní òdodo, àbòsí tàbí irọ́ ni mo bá lọ síbẹ̀, ó kù mí ó sì kú ẹlẹ́dàá mi. Ṣùgbọ́n tó bá sì jẹ́ wípé dídáa dídáa ni mo bá lọ láìṣe pé mo lu ẹnikẹ́ni ní jìbìtì, gbogbo ẹnikẹ́ni tó robi ròmí tàbí èyí tí ó ń sọ̀rọ̀ àìdáa nípa mi kò ní jèrè ọmọ rẹ̀ lábẹ́ bó tilẹ̀ wù kó rí.
Àwọn tó ní ẹ̀ ò ní jèrè ẹ̀.
Pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n kóra wọn jọ sí ilé agbára tó jẹ́ wípé ète àbòsí ni wọ́n gbé dání. Èmi ò máa gbowó lọ́wọ́ ìlànà, bẹ́ẹ̀ sì ni kò sí àkáǹtì kankan tí wọ́n ń sanwó sí fún mi. Kàmá ní bẹ́yà ìṣọ̀kan Yorùbá tàbí ẹnìkan Yorùbá kan sanwó sí àkáǹtì tèmi fún mi. Iṣẹ́ ọ̀lẹ ni ọ̀lẹ ń jẹ́ o.
Ó lè.
Mo ní gbogbo akitiyan yín, gbogbo ẹ̀yin platform tí mo máa ń sábà ń dá orúkọ ni wípé kẹ́ ẹ pa mí lẹ́nu mọ́. Kò sì sí ẹnikẹ́ni tó lè pa mí lẹ́nu mọ́ nítorí pé wọ́n ní olè ló bọmọ jẹ́.
Kí wà nìyẹn?
Mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè pé ẹ ṣe débì kan ṣùgbọ́n ẹ̀rí ṣe tán, Elédùmarè ò ní fún yín ṣe parí. Ẹ̀yin àgbà yahoo tẹ wà nínú ìkànnì Yorùbá Nation, Elédùmarè rí yín o. Ẹ̀yin scam ńláńlá, ẹ̀yin grandpa scam, ẹ̀yin uncle scam, ẹ̀yin ìyá scam, Elédùmarè rí yín. Gbogbo yín ni ẹ.
Ok, ọmọ kékeré scam ni wọ́n. Gbogbo orí jìjì ẹ máa padà yẹ ni. Ṣé ń gbọ́? Ó láwọn kan grandpa scam, ọmọ kékeré scam lòun. Gbogbo orí jì tí ẹ máa padà tá ni o. Ó yá, sọ̀rọ̀ wèrè.
Ẹ pàdé papòpà ní ọjọ́ kìíní àná tẹ ní ẹ lọ búra nídìí Ògún. Gbogbo ẹ̀yin tẹ búra nídìí Ògún lọ́jọ́ kìíní àná, ẹ̀yin náà lẹ padà dalẹ̀ yìí. Ògún máa mú gbogbo yín o. Ẹ̀rí kankan sọ mọ́ ìyẹn àǹtí yín dáná dáná tó ti jọ wípé ọ̀rọ̀ Kúforíjì òun lẹ tó fẹ́ máa gbé sọ lẹ́nu.
Kúforíjì.
Àwọn lè máa bà lórúkọ jẹ́. Mo ní ẹni Elédùmarè ò bá bà lórúkọ jẹ́ tí ò sì bá orúkọ ara rẹ̀ jẹ́, kò sẹ́ni lè bà lórúkọ jẹ́ o. Mi ò gbàgbọ́ èèyàn dání, bẹ́ẹ̀ sì ni mi ò jalè. Kódà mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè pé wọn ní mo rape ọmọ wọn níbẹ̀. Elédùmarè ṣe, Elédùmarè fún yín nìyẹn ṣe ní apá tibẹ̀ yẹn. Ẹnìkan lè pọ̀hùn mọ́ mi lẹ́nu nítorí pé ìjàjàmíra òmìnira ilẹ̀ bàbá mi ni. Kò ṣe ti ilé omi tó ògùn, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ti ilé bàbá Bánjí Akíntóyè, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ti ilé olóyè Sunday ọmọ Adéyẹmọ. Tó ilẹ̀ káàárọ̀ òjìrè ní akitiyan mi. Gbogbo eléyìí tó léwu kó ní kálukú máa gbé kò yẹnu kiri. Tó ọ̀rọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ní ṣinṣin kúnlé lórí ẹ̀rí nǹkan mi ìsọmọ́. Tó eléyìí tó fẹ́ rò títí oṣù 6.
Ó dẹ̀ ní talent o.
Àtòyìn ti, àtòyìn ti.
Mo sọ bẹ́ẹ̀ o, àtò yìí abalajọ tí ìyá Onítìrí yìí tí kò sí ní nǹkan kan ṣe papọ̀ pẹ̀lú yín. Ẹ wá wo ibi tẹ́ ẹ gbé lọ báyìí.
Ọmọ yẹn Onítìrí ó lè.
Náírà tó kun ibi, ṣùgbọ́n wọ́n ti pariwo kun ibi káàkiri gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀. Àwọn kan jókòó sí ilé agbára náà tó jẹ́ wípé jẹgúdújẹrá ni wọ́n ṣe ń ná bẹ́ẹ̀ ni wọ́n ń jẹ́. Wọ́n sì máa ní àwọn fi 25 million ṣògùn àfẹ́ rí. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Gbogbo wọn sì wà bẹ́ẹ̀, àwọn kì í ṣe scam o, bẹ́ẹ̀ sì ni wọn kì í ṣe oníjìbìtì. Ó mà ga. Ẹjẹ́ yín gbàgbé ni wípé ọjọ́ kìíní àná lẹ́mà ní ẹ̀ṣẹ̀ tó kàn wípé wọn ò ní ṣe election ní Èkìtì. Ìjẹ́ mo iye millions tẹ́ ẹ̀ náà lé lórí? Ṣé wọ́n ṣe àbí wọn padà ṣe? Ẹ̀yin kì í ṣe scam o, wòlíì ńlá lẹ́yìn. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ṣé ẹ gbàgbé ní Ọ̀ṣun ká ẹ mà ní wọn ní dìbò lọ́sùn, wọ́n máa pàpà dìbò lọ́sùn náà. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ̀mí mílíọ̀sì tí ẹ kó sápò pẹ̀lú pẹ̀lú rẹ̀ náà, ṣé wọn dìbò lọ́sùn? Wọ́n dìbò lọ́sùn. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Gbogbo yín pátápátá tẹ́ ẹ wá fi ẹ̀sùn kan àwọn tí ẹ mọ̀ pé wọ́n lè máa tiraka lórí ilẹ̀ káàrọ̀ òjìrè, gbogbo yín ẹ̀yìn kó síbi táṣọ yín wà. Agbálẹ̀ káàrọ̀ òjìrè, ṣùgbọ́n kò ní ṣojú yín. Láṣẹ Elédùmarè, láṣẹ Elédùmarè, láṣẹ Elédùmarè. Gbogbo wọn lẹ́ ló set up fún káàkiri, ẹ̀ńdẹ̀ páńpẹ́ kan lọ́tún àbí lọ́sì tó. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Kó sẹ́ni pọ̀ má gbogbo tèmi lẹ́nu o, nítorí pé kí ni ó lè ló bọmọ jẹ́. Wọ́n sì ní ohun tó bá ṣe tí ọwọ́ rẹ̀.
Ká lè wo lórí fídíò mi fi pè yín o.
Kúforíjì, ó ní wọ́n ní pápẹ́ fáwọn èèyàn káàkiri. Kúforíjì, this is you. Ìwọ rèé, ìwọ ló ń sọ̀rọ̀ yìí.
Ni mo lò lọ́dún.
Àwọn ara wo ló dá nígbà tó wálé yẹn?
Tó ìgbà tí mo wá sọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ adẹ̀jọ́ sọ̀rọ̀.
Mò ń pè yín kẹ́ lè rí Kúforíjì direct ni o.
Later mo wá pe daddy sẹ́yìn.
Kí ló wá sọ?
Ẹ ó ti wà lórí ìkúnlẹ̀ báyìí, ó ń sọ̀rọ̀ lọ́wọ́.
Mo wá pe daddy.
Kúforíjì ni o tó ní.
Ẹ má da ọ̀rọ̀ ru.
Mo wá nígbà tí mo wá pe daddy, ọ̀rọ̀ tí.
Òdodo wa ni ọ̀sọ́, má parọ́ mi báyìí o.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ṣe bọ́dí ó wà ńbẹ̀?
Ọ̀rọ̀ tí Wife wọn, ó dà pọ̀ tí wife wọn sọ fèmí pé à Kúforíjì o, nǹkan báyìí ló ṣẹlẹ̀.
Ẹni tó ní wọ́n set wọn up lẹ́yìn tó ṣàlàyé yẹn o. Kúforíjì máa ṣàlàyé lọ, ó máa ṣàlàyé o. Àwọn ayé wa bí wọ́n fẹ́ gbẹ. Kúforíjì.
Ẹ̀gbọ́n ìyá mi, mo kì í lọ́pọ̀lọpọ̀. Báwo ni gbogbo nǹkan adára fún yẹn ìdáhùn ìyá mi?
Ìyàwó ló ń pè lẹ́yìn yẹn o.
Àwọn ọ̀rọ̀ tí mo send yìí, ẹ má jẹ́ kí kábíyèsí sọ̀rọ̀ mi yé yín. Mo ti send ọ̀rọ̀ kan fún wọn. Ọ̀rọ̀ yẹn, tẹ bá fẹ́ forward sí, ẹ gbọ́, ṣùgbọ́n ẹ máa tètè delete lọ́dọ̀ yín. Ẹ gbọ́ mi, tẹ bá fẹ́ kí n forward ọ̀rọ̀ yẹn sí fún yín.
Kí ló kọ́?
Ṣé ẹ gbọ́? Ẹ máa ti sọ̀rọ̀. Ó ní òun ti send ọ̀rọ̀ sí ọkọ, kí ìyàwó má yẹ kí ọkọ òun gbọ́rọ̀ tóun send sí. Ṣe gbọ́ ìyàwó ló má sọ̀rọ̀ sí pé òun ti send ọ̀rọ̀ sí ọkọ ẹ o, ṣùgbọ́n kó má jẹ́ kí ọkọ ẹ gbọ́rọ̀ tóun send sí. Ipò máa forward ọ̀rọ̀ yẹn síyàwó padà. Ó fẹ́ bargain pẹ̀lú ìyàwó, ó tún bargain pẹ̀lú ọkọ wípé ìyàwó ló ń ṣe ọkọ, yet ó ń sọ fún ìyàwó pé ọkọ ló ń ṣe ìyàwó. Ẹ máa gbọ́ sọ̀rọ̀. Àwọn máa sọ̀rọ̀, ò ní sọ̀rọ̀ kẹwàá tó ń ṣe pé fún ẹ.
Wọn ni mo mọ̀.
Ó máa sọ̀rọ̀, Kúforíjì, ó máa sọ̀rọ̀.
Gbogbo àtọ yín bàbá, mo kì í kí yín o.
Ẹ jọ.
Ẹ̀gbọ́n ìyá mi, mo kì í lọ́pọ̀lọpọ̀.
Jẹ́ padà sẹ́yìn fún yín.
Báwo ni gbogbo nǹkan adára fún yẹn ìdáhùn ìyá mi? Mo ti rí, mo ti rí.
Ó ti rówó. Ó lè ó lè
Àwọn ọ̀rọ̀ tí mo send yìí, ẹ má jẹ́ kí kábíyèsí sọ̀rọ̀ mi yé yín. Mo ti send ọ̀rọ̀ kan fún wọn.
Báyìí ọkọ ẹ̀ gbọ́.
Ọ̀rọ̀ yẹn, tẹ bá fẹ́ forward sí, ẹ gbọ́, ṣùgbọ́n ẹ máa tètè delete lọ́dọ̀ yín.
Delete ẹ̀.
Ẹ gbọ́ mi, tẹ bá fẹ́ kí n forward ọ̀rọ̀ yẹn sí
À ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́. Ya, send ẹ̀, send ẹ̀ wá, send ẹ̀ wá.
Tó bàbá mi, nípa ọ̀rọ̀ aṣọ Mi ìmọ̀jọ́ tí ẹ máa wá, mi ò mọ̀, ṣùgbọ́n nípa ọ̀rọ̀ aṣọ tiwa bàbá, mo ẹ jẹ́ n sọ̀rọ̀ fún yín gẹ́gẹ́ bí tẹ̀gbọ́n tàbúrò.
Ọkọ ni, ọkọ nìyẹn o. Allah akbar.
Bàbá ṣe rí, ẹ má bínú o, ẹ kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Yorùbá gidi, àdàmọ̀dì Yorùbá ni yín, àdàmọ̀dì Yorùbá ni yín. Ẹ ń ṣe Yorùbá tí tó dáńtọ́, ẹ ń ṣe Yorùbá tó dáńtọ́. Ìkejì, ẹ kì í ṣe oníṣègùn, ẹ ń ṣe oníṣègùn, ẹ ń ṣe oníṣègùn. Oníṣègùn pé oríṣiríṣi o, ṣùgbọ́n oníṣègùn pé ká máa yẹ nǹkan wò, ẹ o, ká máa jógbá, ká máa jó àwò, ẹ ń ṣe oníṣègùn. Gbogbo ẹnu ni mo lè fi sọ, ẹ kì í ṣe oníṣègùn.
Hey!
Àwọn ìyàwó yìí tí ẹ̀ ń wò yìí, àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ó ní ẹsẹ̀ wọn ju ti yín lọ.
Ṣé gbọ́? Hey!
Ẹ lọ sí Ọ̀rí ni o, ẹ lọ sí ọjà ọ̀dọ́ ni o, ẹ lọ sí Abẹ́òkúta ni o, ẹ lọ, àwọn ọ̀rẹ́ rẹ̀, ẹsẹ̀ wọn, ẹsẹ̀ ìyàwó yín gùn ju ti yín lọ.
Hey!
Bó tilẹ̀ gùn kó jókòó sínú ilé tẹ̀ ń wò yẹn, ẹsẹ̀ ìyàwó yín ju gbogbo orin tẹ̀yìn rìn yẹn lọ.
Ìyàwó tó ń bá sọ̀rọ̀ nísinsìnyí.
Kọra wọn sílẹ̀, ẹsẹ̀ rẹ̀ gùn ju ti yín lọ. Ẹ má jẹ́ ìfọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ ṣe oníṣègùn. Bóyá ẹ kàn ṣe ń kọ́ ọgbọ́n rẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn ni. Ìdí àti túmọ̀ rẹ̀ o. Oníṣègùn kì í jẹ́ oníṣègùn lẹ́sẹ̀ o. Oníṣègùn kì í jẹ́ oníṣègùn ẹgbẹ́ rẹ̀ lẹ́sẹ̀. Oníṣègùn kì í jẹ́ oníṣègùn ẹgbẹ́ rẹ̀ lẹ́sẹ̀. Ìyẹn ni mo ṣe ń sọ fún yín pé ó ṣeé ṣe kó jẹ́ nítorí oògùn lẹ ṣe lọ ilé awo. Níṣẹ́ ni awo, nítorí mo béèrè lọ́wọ́ yín pé ẹ̀kọ́ wo ni a kọ́ ní ilé awo? Nítorí wípé wọn ní oníṣègùn lè lọ bí kankan pélé. Oníṣègùn wa ó ṣe ìwò òrìṣà. Bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn kì í ṣaláwo. Wọn ní fani kò síbi tẹ́ ti máa gbélé nìkan tó bá kọjá ló máa wọnú lé. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ṣé rí bàbá Kábíyèsí ayé, ṣé.
Abija.
Mo máa ń sọ̀rọ̀ kan fún yín, ṣùgbọ́n mo máa ń wò yín ìwé ẹ̀dá kan tó jẹ́ wípé ó ti rọra rẹ̀ pin. Kò dé wá sí ohun tó fà á tẹ́ fi rọra yín pé ojú pé ẹ ti fi ọwọ́ fa aṣọ lọ. Ẹ gbogbo àwọn tẹ́ ẹ bá rìn, ẹ rí onífá gidi tó máa tọ́ yín sọ́nà ẹ ní. Tẹ́ ẹ bá ní onífá kan ara rẹ̀ dá ṣákáṣáká, ẹni kó pè yín. Ìbẹ̀dà nínú ìtàkùrọ̀sọ èmi àti rẹ̀ màá jókòó onífá yẹn mọ̀. Nítorí kíni ẹ̀yin ti gbàgbé, yálà ìgbàgbé ni àbí ẹ̀ tí ẹ mọ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ẹ kì í ṣe oníṣèlú. Wọ́n ní oògùn ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ìgbà tẹ́ ti mọ̀ wípé ìyàwó mi yìí o, oògùn ni mo fi fẹ́ o, ìjẹ́ ìmọ̀ káàṣírí kankan òbò níwájú Ifá? Ìyàwó tẹ́ tó fẹ́ oníṣẹ̀ṣe ni, bẹ́ẹ̀ ló tún náà ọ̀rẹ́ oníṣẹ̀ṣe káàkiri tọ́rọ̀ gbà yí ká. Ẹ tẹ́ bá ń bèrè sí kínní, Ifá máa tú àṣírí rẹ̀, gbogbo ohun tẹ́ rò pé yóò pamọ́, Ifá máa tú àṣírí rẹ̀ fáwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n lè máa sọ fún lórí fóònù. Ẹ̀yin fúnra ara yín, ibi tẹ́ ti wá ya bákan bákan nìyẹn, nítorí èèyàn kì í sọ̀rọ̀ irú àwọn bẹ́yẹn sí àgbàlagbà, ibi tẹ́ ti ya bákan bákan nìyẹn. Ẹ wò tó fi ya ẹni tí ẹ ronú sí ohun tẹ́ ẹ ṣe rárá rárá. Òun ni wípé àkókò tí oògùn yín sì ṣiṣẹ́ ló yẹ kí ẹ ti de nǹkan mọ́lẹ̀, ló yẹ kí ẹ ti ní ọ̀nà àbáyọ, ló yẹ kí ẹ ti ní ìyàwó kan síbì kan tá a ti bímọ bíi méjì mẹ́ta, tẹ́ ẹ ti níyàwó tó jẹ́ pé gbàrà tí kìíní ti bàjẹ́ báyìí, ẹ kọ́ dojúkọ bẹ̀ ni. Ìyẹn ò túmọ̀ sí pé ẹ pàdánù, ẹ pàdánù. Ìyẹn ni ọjọ́ kan ìpọ́njú tí wọ́n pe ògùn fún. Ìyẹn ni ọjọ́ kan ìpọ́njú tí wọ́n pe ògùn fún. Ẹ wo bí ọjọ́ orí yín ṣe rí yìí, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ tọ̀. Ẹ ìyàwó mi, fún mi ₦50, mo fẹ́ lọ tọ̀ mbẹ́yẹn. Ah, ìyàwó mi, fún mi ní ₦10, mo fẹ́ lọ tọ̀ mbẹ́yẹn. Ah, ẹ ohun tó ti ní lójú jolè lọ́wọ́ o. Ìyẹn mo tún ṣe ń sọ wípé ẹ kì í ṣe Yorùbá ṣanṣan, ká ní Yorùbá ṣan ní àwọn kan wà tá a máa tì í lójú. Àti wípé ẹ jẹ́ n sọ àṣírí ọ̀rọ̀ kan fún yín sìn, bóyá ẹ tó ṣe ògùn ìfẹ́ yẹn fún yín kò sọ fún yín. Bàbá, obìnrin tẹ́ ẹ bá ṣe ògùn ìfẹ́ fún, gbogbo ọmọ tó bá jáde látara rẹ̀, ọmọ yẹn ò lè láàánú yín.
Èèmọ̀ rẹ o.
Kódà kẹ́ ẹ lọ sí àṣejẹ fún wọn, kódà kẹ́ ẹ fún wọn ní ògùn, kódà wọn, nítorí pé ẹ̀jẹ̀ tí wọ́n fi bí wọn yẹn, ẹ̀jẹ̀ tó parapọ̀, ẹ̀jẹ̀ tipátipá ni.
Pẹ̀lẹ́.
Ẹ ọ̀rọ̀ tí mo sọ yẹn, forward ẹ̀ sáwọn oníṣègùn tẹ́ bá mọ̀ pé wọ́n náà olóògùn tó bá jẹ́ ẹ̀rọ mo pa fún yín. Tẹ́rí, mo ní oògùn lọ́wọ́ tó jẹ́ wípé tẹ́rí obìnrin tí n bá ti fojú wò báyìí, tí n bá fojú mi wò báyìí, tí n bá ṣẹ́jú sí, kò sí ọkùnrin kan tó máa wò mọ́ nínú ayé yìí. Ọjọ́ kíjọ́ ó dijọ́ tí n bá pajú yẹn dé, tí n bá kú nìkan ló tẹ́lẹ̀ sọ kó fẹ́ lọ fẹ́ lómi.
Ìjọ tó bá kú ẹ, ikú ló simple jù láyé ẹ.
Tí n bá dẹ̀ kú yẹn, ìjọ tí ẹran yẹn bá ti rà lẹ́lẹ̀, tójú yẹn bá ti rà, á fẹ́ lómi. Ìjọ tójú yẹn bá ti rà látó fẹ́ lómi. Ṣùgbọ́n àwọn ọmọ tó máa bí yẹn, ọmọ yẹn ò ní láàánú ẹ̀yìn. Ẹbí falẹ́rì, kò sí nǹkan tẹ́ máa ṣe sí àti oníṣègùn tó bá kàn máa gbó lọ́wọ́ yín lókù. Kí lẹ wá?
Mo rò bóyá ẹ̀ ń bá mi fi ọkàn bá ọ̀rọ̀ yìí lọ. Kúforíjì, ìyàwó wọn tó pàdé nínú platform Yorùbá Nation ní o, kò mọ̀ wọ́n rí o, láti Kútọ́nù. Wọ́n lẹ́sẹ̀ ń dùn àwọn, ibi ẹsẹ̀ dídùn lóde, ẹ lọ wá omi ọmọ tuntun wá, aṣọ wá jìn, bàtà wá jìn, omi ara wá jìn, omi ara òkú, aṣọ òkú, omi ọmọ tó fi wé ọmọ tuntun lórí pẹ́sẹ̀ ń dùn yàn. Kúforíjì, ọmọ ọ̀dọ̀ àgbà kọ́ nìyẹn o. Kúforíjì ọmọ onítìrí, ó wá rí wípé ìyàwó yẹn ní change díẹ̀ lọ́wọ́. Kútọ́nù lòun àtọkọ ẹ̀ wà. Ṣé bóun lẹ gbọ́ voice message ẹ̀ tó send síyàwó? Ó ti di bó ti pé ìyàwó ní arẹwà mi, arẹwà mi, màmá mi tó fine, màmá mi tó beauty. Kí la bá lọ, kí la bá bọ̀ tó fi di màmá mi tó fine? Ó wá wá ìní ọkọ títí títí títí, ọkọ wa sọ fún pé oògùn lòún fi fẹ́ ìyàwó òun. Bóyá rọ ni bàbá yẹn pa, bóyá báwọn náà set ẹ̀ up ni, bóyá òótọ́ ni, èmi ò mọ̀. Kúforíjì gbé pẹ́, ó send ẹ̀ síyàwó, oògùn lọ́kọ ẹ fi fẹ́ o. Ó dẹ̀ ti gbowó wájìn, aṣọ wájìn, ọmọ wájìn, kíní kan wájìn lọ́dọ̀ ìyàwó. Mo kàn sáré narrate ẹ̀ fún yín ni. Lẹ́yìn yẹn ló wá sọ fún ọkọ wípé kó lọ ṣe oṣólẹ̀ tó gbóná. Sọ̀rọ̀ Kúforíjì, Kúforíjì, ọmọ ọ̀dọ̀ onítìrì so kí ọmọ ọ̀dọ̀ àgbà, táwọn àgbàlagbà bá gbá ẹ mú sí, ẹ máa padà ta ni.
Kí lẹ wá ṣe fún? Kí lẹ ṣe fún? Èmi mo yọ ọ̀rọ̀ sọ fún yín ni. Bàbá, ẹ lọ wá oṣúlẹ̀ tara rẹ̀ dá ṣàkàṣà. Ẹ bá wá oṣúlẹ̀ gidi tara rẹ̀ dá. Kábíyèsí, ẹ̀gbọ́n mi, àkókò tẹ wà yìí ó máa sàn ju ọjọ́ alẹ́ yín lọ. Mo fi Elédùmarè ṣẹlẹ̀, mo fi Elédùmarè ṣẹlẹ́rìí. Kábíyèsí, mo fi Elédùmarè ṣẹlẹ́rìí. Àkókò tẹ wà yìí ó máa sàn ju ọjọ́ alẹ́ yín lọ. Kí Elédùmarè jẹ́ kẹ́rí di gbórí sí lọ́jọ́ alẹ́. Kódà bẹ́ẹ̀ ṣọ́ra ọjọ́ alẹ́ yín, ẹ máa wá ikú káàkiri ni. Ẹ máa máa wá ikú káàkiri. Nítorí sẹ́rí ẹ ohun tí mo rí yìí, ẹni tí ẹ sa iṣẹ́ yìí sí, odòfà rẹ̀ Ògúndá ni. Ògúndá. Ẹ wò kábíyèsí. Ẹ tó ìyá mi, kíní yẹn náà ṣé ẹ ò rí? Tẹ́ ẹ bá ti rí, tó òwe ìtọ́kù, ó kù sí ní ọwọ́, ó kù sí lọ́wọ́. Mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún yín. Wọ́n ní bó bá kọjú sí yín kí ẹ ta, tó bá kọ̀yìn sí yín kí ẹ ta, tó bá kọ̀yìn nìkan tó kẹ́ tó rárá yín pa. Ẹ̀mí yín Ọwọ́ ara yín ló wà. Bó bá ṣe wù ní kí ẹ ti ṣe. Á dára fún wa àdìdá, àlàáfíà náà yóò wà pẹ̀lú yín.
Ṣé ti gbọ́?
Ó dáa, á dára fún wa. Ẹ jẹ́ n gbọ́hùn yẹn o. Ẹ jẹ́ n gbọ́hùn yẹn o. Ẹ jẹ́ n gbọ́hùn yẹn. Ohun yẹn máa tẹ́ mi lọ́rùn. Ẹ jẹ́ n gbọ́hùn yẹn o, ìyá mi. Ìyá mi, ẹ jẹ́ n gbọ́hùn yẹn o. Ok, ó dáa, ó dáa. Ọlọ́run Elédùmarè á fún yín lálàáfíà. Á fún yín lálàáfíà o. Ṣùgbọ́n ẹ má gbàgbé àwọn ọ̀rọ̀ tí mo máa ń sọ fún yín o. Ẹ má gbàgbé rárá o. Yorùbá ní èèyàn kì í finá sórí òrùlé kó má lọ sùn. Èèyàn finá sórí òrùlé sùn. Ẹ̀mí yín ó ṣe pàtàkì gan-an fún mi. Ó ṣe pàtàkì gan. Ìyẹn mo ṣe sọ fún yín pé tó bá kọjú sí yín kẹ́ ẹ tá, tó bá kọ̀yìn sí yín kẹ́ ẹ tá, tó bá kọ̀yìn nìkan kẹ́ ẹ térò ara yín pa o. Kẹ́ ẹ térò ara yín pa o. Kẹ́ ẹ térò ara yín pa o. Nítorí kíní tí mo mú fún yín yẹn, tẹ́ ẹ̀ kàn jẹ́ kàn déédéé ní ẹ̀ mọ̀ ó ṣe kúrò nínú ilé. Ìyá, ìyá, ikú ń bọ́mọ rìn, ọmọ ò fura o. Kẹ́ ẹ ṣọ́ra, mo ti ń tẹnu mọ́rọ̀ yẹn kí n tó kúrò. Ọ̀dà, Elédùmarè á dá yín sí o. Tó, màá máa retí. Ìyá mi, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Àbúrò ò ní ṣe yín. Ṣé ẹ rí, ìyá mi, kò bẹ́nu mi, kò dẹ̀ tọ́ sí ẹnu mi láti sọ. Ṣùgbọ́n nítorí wípé ààyè yín òun ló wù mí ló ṣe tọ́ láti sọ lẹ́nu mi. Nítorí wípé àlàáfíà yín òun ló wù mí ló ṣe tọ́ láti sọ lẹ́nu mi báyìí. Ìyá, kí ẹ ṣọ́ra yín gan-an. Kí ẹ ṣọ́ra yín gan-an. Kí ẹ ṣọ́ra yín gan-an. Gbogbo eléyìí tí ẹ̀ ń sọ wípé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ayé ò ní dẹ̀mí yín légbodò. Wọ́n ní kí ojú kó má rí ibi, gbogbo ara lóògùn ẹ o. Gbogbo ara òun ni òògùn rẹ̀. Wọ́n ní àgbàrá òjò kò lóun ò nílé wó, onílé ni ò ní gbà fún un. Èmi tí mo gbìyànjú wípé mo ti sọ̀rọ̀ débi tó ọ̀rọ̀ yẹn ti yẹ kó yé yín dáadáa. Ṣùgbọ́n eléyìí tí ẹ̀ ń tẹ́wọ́, tẹ́ ń tẹ́wọ́ pé ẹ mi ò mọ̀ bí ṣe fẹ́ ṣe ni, mi ò mọ̀nà tí máa gbé gbà, mi ò mọ̀ bí ṣe fẹ́ ṣe ni, mi ò mọ̀nà tí máa gbé gbà. Ṣó wá wù ẹ̀yin kẹ́yìn kú báyìí ni? Ṣó wù yín kẹ́ ẹ kú báyìí? Ṣó wù yín? Kí ni ọṣẹ tó wà lọ́wọ́ yín tẹ́ ń wá yìí? Táwọn bá sọ iye tí kinní yẹn tó jẹ́, àtúrà ayé wà nínú rẹ̀. Àtúrà ayé wà nínú kinní yẹn. Tí n bá sọ iye tí ó dà nínú owó tẹ́ fún mi, tí n bá sọ iye tí mo fi ṣe ọṣẹ kékeré yẹn nìkan, n tó wà nínú ọṣẹ kékeré yẹn. Tí ẹni tí ẹ tó jọ gbélé tí wọ́n tún gbé, sọ fẹ́ kára yín yá. Wẹ́, ẹ jẹ́ kí n sinmi ẹnu mi ná. Àbọ̀rọ̀ lọ́ sọ fọ́mọlúàbí tó bá dé ní ọ̀hún tó bá wọn ló máa dà. Èmi ti gbìyànjú, Elédùmarè rí mi, ẹlẹ́dàá bàbá yín náà ó rí mi. Tó olókun fúnra rẹ̀ ó rí mi. Ó bá àwọn ẹgbàá rúmọlẹ̀, wọ́n rí mi wípé mo ti sọ ìtàn náà fún yín. Ẹ̀yin lẹ ní ẹ̀ mọ̀nà tẹ́ máa gbé gbà. Tó bó bá sì wù yín wípé ẹ máa gbé lọ bẹ́ẹ̀, àbí bó bá sì wù yín wípé ẹ tẹ́ bá tẹ̀ ti kú, ẹ̀yin lẹ para yín o. Nítorí gbogbo ọ̀nà ni mo ti sọ fún yín. Èèyàn kì í forí rọrí pẹ̀lú ejò kó wá máa sọ pé báwo ni mo ṣe fẹ́ ṣe, báwo ni mo ṣe fẹ́ ṣe ejò tó wà nílé mi. Ẹ sì fẹ́ kéjò ṣan yín. Ẹni ejò bá ṣẹ̀ṣán dandan ni kó kú. Tó gbogbo àwọn àlàyé yìí tí ò bá yé yín, mo ní kẹ́ ẹ sọ fáwọn ẹbí yín, ẹ tún ní ẹ̀ mọ̀nà tẹ́ máa gbé gbà. Ó kù sí yín lọ́wọ́. Á dára fún wa. Mo ti sọ nínú ọ̀rọ̀ yìí kí n tó kúrò lọ́dọ̀ yín. Mo ti sọ nínú ẹ̀ kí n tó kúrò lọ́dọ̀ yín. Ìgbà tán tó wá, tán tó di pé wọ́n pè mí, wọ́n sọ ìdọ̀rọ̀ sí mi. Èèyàn mo ti ṣe gbà níyànjú ọ̀rọ̀ eléyìí. Èyí mo ti send ẹ̀ sí wọn, wọ́n ti gbọ́. Mo ti send ẹ̀ sí wọn, wọ́n ti gbọ́. Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yẹn. Wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yẹn. Ṣé kí n tó send sí? Wọ́n ti gbọ́. Kọjá ìgbà tí wọ́n gbọ́ tán, wọ́n ti kí mi. Ṣùgbọ́n lórí èyí tẹ́ ẹ béèrè yẹn, ohun tí a lè ṣe sí ni wípé kí ni ìtẹ̀ ṣe ti jù. Ohun tí a lè ṣe sí níbẹ̀ ni wípé wọ́n máa lọ wá awọ ọ̀bọ, awọ ìjímèrè, ìgbọ̀nsẹ̀ ajá, ìgbọ̀nsẹ̀ ẹlẹ́dẹ̀. Tán bá ti rí i, wọ́n á wá jọ papọ̀ pẹ̀lú ìgbọ̀nsẹ̀ ajá yìí àti ìgbọ̀nsẹ̀ ẹlẹ́dẹ̀ yìí. Tán bá ti lè jọ papọ̀, tán bá ti wá jọ papọ̀, kíní ni wọ́n wá wá ìgbọ̀nsẹ̀ tí wọ́n yà sí ẹ̀bá ọ̀nà. Ìgbọ̀nsẹ̀ tí wọ́n yà sí ẹ̀bá ọ̀nà tí wọn ò mọ ẹni tó yà á. Tí wọ́n bá wá rí ìgbọ̀nsẹ̀ yìí, wọ́n wá wá igi kan, wọ́n á fi tẹ odò ọ̀ká sí orí ìgbọ̀nsẹ̀ yẹn. Kíní eku tẹ́ ti jó yẹn, èèyàn wá dàlé lórí, ṣùgbọ́n kẹ́ ẹ tó dàlé lórí, ẹ wá pé gbólóhùn báyìí wípé ajá kọ̀ mí ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ kọ̀ mí ajá. Ọjọ́ tí ìjímèrè àti ọ̀bọ bá ṣeré, tí ọ̀bọ bá fọ́ ojú ìjímèrè kan jọ́ náà ní jàjà àtúkà o. Ẹ wá dárúkọ rẹ̀, dárúkọ ìyá.
Bàbá, ṣé kò wá sí nǹkan tí iṣẹ́ ta lè ṣe tó yẹ kó fún ẹ yóò bínú kó lé, yóò dá síjà, yóò máa retí pé kí wọ́n bá wọn sọ̀rọ̀ kóun lè padà wá nígbà gbàgbẹ́ fi ṣiṣẹ́ bí yóò ṣe? Ṣé kò sí nǹkan kò sí kì í ṣe ògùn lálẹ́ lò bẹ́ẹ̀?
Ṣe ẹ̀bẹ̀ tí ráàrin yẹn, òun ló sọ fún ìyàwó pé kí ìyàwó kó kú òun lé, ọkọ ẹ fẹ́ lò ó fún oògùn owó. Ìyàwó lòun ò mọ bóun ṣe máa ṣe. Ó yẹ kẹ́ bá mi pín fídíò yìí káwọn onífà, àwọn oníṣègùn, kí wọ́n gbọ́ bọ̀bọ̀ yìí. Ìyàwó lòun mọ bóun ṣe máa ṣe. The same òun ló sọ fún ọkọ wípé kó ṣe oṣólẹ̀ gidi, wípé àìṣe oṣólẹ̀ tó bá dọjọ́ alẹ́ àpàdà tọrọ jẹ ní.
Babaláwo tó ṣoògùn àfẹ́rí fáyán, òun náà ló ń ṣoògùn àrìnà kò fẹ́ dìyẹ. Kí lẹ̀yin rò pé ikú foríjì ọmọ ọ̀dọ́ Onítìrí ń wá ní àárín ọkọ àtìyàwó, tó jẹ́ sọ fọ́kọ pé kó ṣe òṣèlè tó bá gbóná gidi, aṣọ wájìn, ẹsẹ̀ wájìn, ọrùn wájìn? Ó dẹ̀ ń sọ fún ìyàwó pé ọkọ ẹ̀ fẹ́ fi ṣògùn owó. Ọmọ yẹn Onítìrí ni o. Ẹ máa wá gbọ́, ó ti lọ, wọ́n ti nà tí ẹ ti ta ní Kútọ́nù tó àwọn àtọkọ àtìyàwó ń padà. Ẹ má any business má sọ pé má sọ fẹ́ nìkankan, ẹ̀rọ lẹ́ẹ̀mejì o. Ó wá ń gba voice ọkọ, ó ń send ẹ̀ síyàwó, ó ti ń seduce ìyàwó. Arẹwà mi, màmá mi, arẹwà mi, arẹwà mi. Ó dẹ̀ ló sọ fọ́kọ wípé ẹsẹ̀ ìyàwó gùn, ẹsẹ̀ ìyàwó yẹn, ẹsẹ̀ ìyàwó yín gùn ju ẹsẹ̀ yín lọ o. Ó máa ṣe gbá, ó máa ṣàwó fún yín ni o. Ó dẹ̀ ń seduce ìyàwó nulẹ̀. Ohun tẹ́ bá wá mọ̀ pé Kúforíjì fẹ́ láàrin ọkọ àtìyàwó yẹn, ẹ bá mi kọ́ sí. Ó ti dé o, ẹ wá gbọ́n tó tún wá sọ. Kúforíjì, Kúforíjì.
Ọmọ rẹ̀ lábẹ́ bó tilẹ̀ wù kórí, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n kóra wọn jọ sí ilé agbára tó jẹ́ wípé ète àbòsí ni wọ́n gbé dání. Èmi ò máa gbowó lọ́wọ́ ìlànà, bẹ́ẹ̀ sì ni kò sí àkáǹtì kankan tí wọ́n sanwó sí fún mi. Kàmá ní bóyá Ìṣọ̀kan Yorùbá tàbí ẹnìkan Yorùbá kan sanwó sí àkáǹtì tèmi fún mi. Iṣẹ́ ọ̀lẹ ni ọ̀lẹ ń jẹ́ o.
Olè.
Gbogbo akitiyan yín, gbogbo ẹ̀yin platform tí mo máa ń sábà ń dá orúkọ ni wípé kẹ́ ẹ pa mí lẹ́nu mọ́. Kò sì sí ẹnikẹ́ni tó lè pa mí lẹ́nu mọ́ nítorí pé wọ́n ní olè ló bọmọ jẹ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè pé ẹ ṣe débì kan, ṣùgbọ́n ẹ̀rí ṣetán. Elédùmarè ọ̀sẹ̀ ní fún yín ṣe parí. Ẹ̀yin àgbà yahoo tẹ́ wà nínú ìkànnì Yorùbá Nation, Elédùmarè rí yín o. Ẹ̀yin scam ńláńlá, ẹ̀yin grandpa scam, ẹ̀yin uncle scam, ẹ̀yin ìyá scam, Elédùmarè rí yín. Gbogbo yín ni ẹ pàdé pàpòpà òní ọjọ́ kìíní àná tẹ ní ẹ lọ búra nídìí Ògún. Gbogbo ẹ̀yin tẹ́ búra nídìí Ògún lọ́jọ́ kìíní àná, ẹ̀yin náà lẹ padà dalẹ̀ yìí. Ògún máa mú gbogbo yín o. Ẹ rí nǹkan kan sọ mọ́ ìyẹn àǹtí yín dáná dáná tó ti jọ wípé ọ̀rọ̀ Kúforíjì òun lẹ tó fẹ́ máa gbé sọ lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ wò pé Kúforíjì àwọn lè máa bà lórúkọ jẹ́. Mo ní ẹni Elédùmarè ò bá bà lórúkọ jẹ́, tí ò sì bà orúkọ ara rẹ̀ jẹ́, kò sẹ́ni lè bà lórúkọ jẹ́ o. Mi ò bá borí èèyàn dání, bẹ́ẹ̀ sì ni mi ò jalè. Lórí kódà mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè pé wọn ní mo rape ọmọ wọn níbẹ̀. Elédùmarè ṣe, Elédùmarè ò fún yín níyẹn ṣe.
Ó ti Nàìjíríà lọ lù wọ́n jìbìtì ní Kútọ́nù, olórí
ibú. Òmìnira ilẹ̀ bàbá mi ni, kò ń ṣe ti ilé omi tó ògùn, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ti ilé bàbá Bánjí Akíntóyè, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ti ilé olóyè Sunday ọmọ Adéyẹmọ. Tó ilẹ̀ káàárọ̀ òjìrè ní akitiyan mi. Gbogbo eléyìí tó léwu kó ní kálukú máa gbé kò yẹnu kiri. Tó ọ̀rọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ní ṣiṣẹ́ kúnlé lórí ẹ̀rí nǹkan mi ìsọmọ́. Tó eléyìí tó fẹ́ rò títí oṣù 6. Àtòyìn ti, àtòyìn ti, mo sọ bẹ́ẹ̀ o, àtòyìn abalajọ tí ìyá Onítìrí yìí tí kò sí ní nǹkan kan ṣe papọ̀ pẹ̀lú yín. Ẹ wá wo ibi tẹ́ ẹ gbé lọ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wà lórí ìkànnì yìí tí kò ná 10 naira tó kun ibi, ṣùgbọ́n wọ́n ti pariwo kun ibi káàkiri gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀. Àwọn kan jókòó sí ilé agbára.
Queen Bee ni sponsor ẹ̀.
Wọ́n sì ń ná bẹ́ẹ̀ ni wọ́n jẹ́, wọ́n sì máa ní àwọn fi 25 million ṣògùn àfẹ́ rí. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Gbogbo wọn sì wà bẹ́ẹ̀. Àwọn kì í ṣe scam o, bẹ́ẹ̀ sì ni wọn kì í ṣe oníjìbìtì. Ó mà ga. Ẹ jẹ́ yín gbàgbé ni wípé ọjọ́ kìíní àná lẹ mà ní ẹ̀ṣẹ̀ tó kàn wípé wọn ò ní ṣe election ní Èkìtì. Ìjẹ́ iye millions tẹ́ lọ́lẹ̀ lórí, ṣé wọ́n ṣe àbí wọn padà ṣe? Ẹ̀yin kì í ṣe scam o.
But wọ́n náwó.
Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ṣé ẹ gbàgbé ní Ọ̀ṣun ká ẹ mà ní wọn ò ní dìbò lọ́sùn, wọ́n máa pàpà dìbò lọ́sùn náà. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ̀mí mílíọ̀nù tí ẹ kó sápò pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, ṣé wọn ò dìbò lọ́sùn? Wọ́n dìbò lọ́sùn. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Gbogbo yín pátápátá tẹ́ ẹ wá fi ẹ̀sùn kan àwọn tí ẹ mọ̀ pé wọ́n lè máa tiraka lórí ilẹ̀ káàárọ̀ òjìrè, gbogbo yín ẹ̀ ní kó síbi táṣọ yín wà. Agbálẹ̀ káàárọ̀ òjìrè, ṣùgbọ́n kò ní ṣojú yín láṣẹ Elédùmarè, láṣẹ Elédùmarè, láṣẹ Elédùmarè. Gbogbo wọn lẹ́ ń lo setup fún káàkiri, ẹ̀ ń lẹ páńpẹ́ kan lọ́tún àbí lọ́sì. Tó ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Kó sẹ́ni pọ̀ wá gbogbo tèmi lẹ́nu o, nítorí pé kí ni ó lè ló bọmọ jẹ́. Wọ́n sì ní ohun tó bá ṣe tí ọwọ́ rẹ̀ bá ti mọ́, tó bá ti ní ìdániláre láti ọkàn ara rẹ̀ wípé ohun tó ṣe yìí ó kò ṣe, wọ́n purọ́ rẹ̀ mọ́ ẹni, ìyẹn ò ní kọ́ pa mí lẹ́nu mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ a máa pè pé àforíjì ìjọ òyìnbó ṣe lọ, ó ní mo máa ti rí wọn. Ọlọ́gbọ́n ènìyàn ló mọ̀, ó mú gan nìkan ló wà lórí ìkànnì tí ó sì mọ bó ṣe ń lọ. Gbogbo yín pátápátá ẹ̀ ní kó síbi táṣọ yín wà lágbára Elédùmarè.
Olórí ibú, ó mọ̀ pé voice ẹ̀ wà lọ́wọ́ tiwa, olóparọ́ mọ́ ẹ.
Ẹ tún wà nà mí o, ọ̀nà àbáyọ láṣẹ Elédùmarè. Ẹni tẹni wà
Voice ẹ láti play yẹn.
Elédùmarè ò ní fún yín ṣe, Elédùmarè ò ní fún yín ṣe o. Ọ̀gá mi ọ̀wọ́n, brọ́dà mi Saheed ọmọ Akin tó kò dúpẹ́ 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 pẹ́ òkun adára fún gbogbo wa, àdídàmú ọkàn wa balẹ̀ jọ àbíjọ àyàbáyọ. Ìyá mi Àjàní Àjàlá àbí Àjàlá Àjàlá lórúkọ wọn.
Ó tẹ̀lé àwọn sponsor, àwọn backbone tó pọ̀.
Wọ́n wá yín, wọ́n wá lágbájá, wọ́n wá tàmẹ̀dù, wọ́n wá làgbàsígbé, wọ́n wá Ẹ̀yin Yorùbá náà ni, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn.
Gbogbo yín náà máa gbé, agbára Ọlọ́run.
Èmi náà ní owó ọ̀nífẹ́ lòmí ṣe mí, nítorí ikú tó yẹ kó pa mí.
Ìwọ náà ìwọ lè máa jẹyẹ ẹ̀.
Ikú náà máa padà pa gbogbo yín lẹ́yìn kankan.
Eléyìí.
Ìtìjú tẹ̀rù bí ó máa dé bá mi, gbogbo àwọn àrọ́mọdọ́mọ yín ní ìtìjú máa dé bá láṣẹ Elédùmarè. Gbogbo yín pátápátá ẹ̀ ní kó síbi táṣọ yín wà, nítorí wípé kí ni ẹni bá rokú kógó onítọ̀hún kì í kádùn, ẹni bá rokú kàkàkàlàmàgò onítọ̀hún kì í kóṣù. Gbogbo yín pátápátá ni, àti ẹni tí wọ́n kọ́kọ́ pè wípé alọ́ máa ti bá wa ṣe àmàtí mú kó foríjì, ó lè bí ogún ọmọ, lè bí igba ọmọ kankan ò lè ṣe láṣẹ Elédùmarè.
Olórí ibú, ò ṣe pọ̀fọ̀ fún ọ ní Kútọ́nù, wọ́n nà tí ẹ ta.
Ṣùgbọ́n láìsí bẹ́ẹ̀ ni ẹ ò ní ṣiṣẹ́ o, gbogbo yín pátápátá ikú lè máa ṣe. Tó mo wí tèmi, mo dákẹ́ náà.
Ó ṣàfẹ́ kú ṣá,
ẹ́? Mo kẹ́yìn tẹ́ tiraka lórí ilẹ̀ káàárọ̀ òjìrè, mo kí yín o, mo kí gbogbo ẹ̀yin Lórí àwọn ìkànnì rádaràda tí wọ́n dá sílẹ̀, tí wọ́n ní àwọn jà fún òmìnira ilẹ̀ káàárọ̀ òjìrè, tó sì jẹ́ wípé àtijẹ àtimu ìṣòro ayé tiwọn òun ni wọ́n ń bá káàkiri.
Èpè ló máa pa ẹ́.
Mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, mi ì ní platform kan tó máa ní àwọn dáwó fún mi o, mi ì rí o, mi ò sì gbọ́ ẹnìkan máa ní tó owó tẹ́ fún bàbá yín, àwọn àgbà 419, àwọn àgbà scam, wọn ni wọ́n pín kọ̀ mí nínú rẹ o.
Wọn ní wọ́n pé kàn mí nínú rẹ̀. Wọ́n rí pé eléyìí ni ohun tó lè kan gbogbo ẹni tó bá jẹ́ Yorùbá Nation, ẹni kóhun tó lè máa fa ìdíwọ́ ìdènà fún eré ìkànnì Yorùbá Nation, òun ló yẹ ká máa dù. Ẹ wá wò sùsù wọ́n fòkẹ́ o, wọ́n ní ẹja àwọn náà àti ìmúdání.
Olè, olè, olè.
Káwọn èèyàn má bàa gbóhùn rẹ̀ mọ́.
The return of Jaguda.
Wọ́n ti mọ̀ wá wọ́n yìí ìbẹ́yìn náà nìyí, ẹ̀yin nìyẹn. Elédùmarè á tú àṣírí gbogbo yín. Ẹ lè rí ọ̀nà àbáyọ mọ́ tó lábẹ́ bó tilẹ̀ wò kẹ́ ẹ pọ̀ tó ní gbogbo orí ìkànnì tí mo máa ń dárúkọ wípé ibẹ̀ làwọn alábòsí pọ̀ sí, ibẹ̀ lọ́lọ́tẹ̀ pọ̀ sí, ibẹ̀ làwọn ajẹgúdújẹrá tí wọ́n bára wọn kó sínú rẹ̀. Ṣùgbọ́n lábẹ́ bó tilẹ̀ wò kórí, ẹ máa gbogbo yín pátápátá.
A ní voice ẹ lọ́wọ́.
Ẹnì kó síbi táṣọ wà Á ṣe Elédùmarè gbogbo wa o. Ẹ̀yin tí ẹ ṣe tọkàntọkàn, ẹ̀já dúró gírí o, nítorí àwọn èèyàn burúkú pọ̀ ju ẹni rere lọ lórí ìjàjàgbara yìí. Tá a bá wá wò wọ́n, wọ́n ní ìdáǹdè ọmọ Yorùbá, ìtúsílẹ̀ ọmọ Yorùbá, ìgbàgbára ọmọ Yorùbá, kìíní kan ọmọ Yorùbá. Ẹ̀jẹ̀ ibi wọ́n léèrè kí ni àṣeyọrí tí wọ́n ti ṣe láti ọdún mẹ́ọdún mọ́dún mọ́dún títí sìn, kí ni àṣeyọrí wọn? Lára bàbá àwọn àgbà yahoo, òun kan náà ló tún ní àbúrò tó ń contest fún gómìnà ní Èkìtì, òun kan náà ló tún ní àgbọ̀dọ̀ jẹ́ kán dìbò lẹ́kìtì. Àwọn náà ní ẹ̀wòye owó tí wọ́n ná. Ha, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. Ẹ̀rí yẹn sọmọ́ àpọ̀lọpọ̀ bọ̀dá yín àgbà yahoo tó ní táwọn bá ti dé bọ́dà Bẹ̀nẹ̀, àwọn máa bẹ̀rẹ̀ riot gidi, tí riot náà máa dún ṣùkùṣùkùṣùkùṣùkù. Ẹ̀rí yẹn sọmọ́, ẹ̀gbẹ́ kalẹ̀ àgbà yahoo.
Olórí ibú.
Àwọn àgbà yahoo, àwọn ọkọ̀ òkú yahoo, àwọn tó ti gba doctorate, tó ti gba professor, tó ti gba master nínú scam, ẹ̀rí wọn sọmọ́.
Owó lọ́jàre.
Àwọn tí wọ́n kó gbogbo ènìyàn sínú yílà yìí ló tẹ́ ń gbowó, tẹ́ ń dáwó lọ́tún lọ́sì, ẹ̀rí wọn sọmọ́. Tí kú foríjì ni, kí ni tí kú foríjì ní ṣe pẹ̀lú tó wà lẹ́yìn pẹ̀lú ọ̀rọ̀ tí Yorùbá Nation? Ṣé wọ́n dára aṣọ gbàgbé jọ́ kìíní àná tó pe bọ́dà mi wípé ẹ kí gbogbo èèyàn máa ṣépè fún láìmọ̀ pé ọkọ rẹ òun àti rẹ̀ lọ́jọ́ ní àwọ̀, nítorí pé ó fẹ́ du ipò kan sí ipò kejì? Dára ó rí nǹkan míì sọmọ́. Kẹlẹ́dùmarè má jẹ́ kó gbẹ̀yìn dára wèrè sí ara rẹ̀ mọ́ ẹ kó má jẹ́ pé wèrè lára tó máa padà dá. Èmi ìrìnṣẹ́ ni tẹ́nìkan lè máa ní báyìí kásà báyìí káwòdì o. Wọ́n ní ẹni bá pagun tó kí n kábẹ́ ní bá pàṣọ ní kọ̀ọ̀kì oṣù.
Ó ṣe lálùdé.
Ọjọ́ kan lolúwẹ́rẹ́ pa ni o. Ẹ kú àlejò ikú ní ìlú Bẹ̀nẹ̀, mo kí yín.
Ìlú Bẹ̀nẹ̀, ok, wọ́n á tún tún ẹ mú.
Tọkàntọkàn, ẹ̀yin tẹ́ ṣe ń tọkàntara.
Wọ́n á tún gbá ẹ mú.
Ẹ o, ẹ má bínú o, ẹ má bínú. Mo kí gbogbo ọ̀gá mi, ẹnjìnìà.
Olè Ṣínà Rambo.
Ìyá mi apani, ìyá mi ńlá, ìyá mi àgbàlagbà oyè.
Ṣínà Rambo, olè.
Pàtàkì, mo kí yín. Wọ́n ní gbogbo èbúté.
Olè Kúforíjì Rambo, olè Anini.
Ẹ jẹ́ kí wọ́n máa wo tán máa gbé dà. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí gbogbo wa mọ̀ wípé àwọn platform tí mo sábà ń dárúkọ yìí, ẹ̀gbọ́n mi, wọ́n ti ní ilẹ̀ káàkiri gbogbo àárín àwọn platform yìí. Wọ́n dárúkọ ẹnìkan o, wọ́n sì ní ẹni yẹn ló tún kù báyìí tí àwọn fẹ́ tán ti ń dẹ pàkúté lẹ̀ fún.
Irọ́ ni, ẹni bá ti jalè náà máa mú olè.
Gbogbo yín pátápátá tẹ́ ẹ bá ní ẹ fẹ́ dẹ pápẹ́lẹ̀ fẹ́ nìyí, ẹ máa ṣiṣẹ́ ni.
Máa irọ́ ló pa.
Gbogbo yín pátápátá, ìdààmú máa bá yín.
Kó o má jalè, bá ti jalè, á máa dẹ pápẹ́, ó máa mú.
Àrò máa rọ̀ mọ́ṣẹ́ lóní kó ṣe oṣù.
Àṣẹ, wà, wà.
Lórí òótọ́ máa dúró lé o.
Wà, ó máa ṣẹ bẹ́ẹ̀.
Ó lè ló bọmọ jẹ́ o. Ó lè ló
Yorùbá wí ilé mi ń jẹ́ lórí búlé lé ìjàre ọ̀rẹ́ ọ̀rẹ́ lọ́kọ̀ ní.